Bí n bá tún gbọ́ olówó orí lẹ́nu rẹ̀, wọ́n fọ́ nígi lórí.
Mi má bínú sí mi.
Àṣìyàn ni ọ́. Ṣé o mọ̀ pé àṣìgbé ni ọ́? Bí n bá mọ̀ pé bọ́jọ́ iwájú rẹ̀ ó ti rí ni, ṣé wọn ò kọnu sí ọ pé mo fẹ́ fẹ́ ọ? Kábọ̀ torí ká tó jọ dórí oyè. Ọmọwùnmí.
Kábíyèsí.
Mọ́wùnmí.
Kábíyèsí.
Ṣé bó o ti rí ni?
Rárá.
Òun jalè olóògùn olóṣàṣì èèyàn wípé kó fi lélẹ̀ kó gboko lọ. Òun Àbíkẹ́ lọ sínú igbó toyúntoyún. Bí ò bá sí ifá, tí ò bá sí awo tó jẹ́ kí n mọ̀, àjọmọ́ wà káàkiri náà ni ó sì lóò mọ bí tó wà. Ìwọ ló sì sá sí tó fi fi lélẹ̀ tó fi lọ. Ibo ló wà? Ọjọ́ keje rèé tí wọ́n ti wá tí wọ́n ò rí. Ibo ló gbà? Ó rí Ṣubúọ́lá.
Ìmọ̀.
Ó mọ bí oró Àbíkẹ́ lọ.